But the point here is she's a narcissist. She's evil. She's a sadist. She doesn't want to see another person happy. And one of the reasons why she's after Wunmi is the people supporting Wunmi are the people that she cannot reach. Because she knows that if she tries this with any of the major supporters of Wunmi, they will nail her. She can't do it with them. So she's getting at people like Iyabo through Wunmi as the way she thinks. Because I don't think she's intelligent enough to know that she's wasting her time. But for somebody stronger than this, honestly, if Bukky Jesse tries this with me, I will fly into London and I'll get her arrested. We're different. She knows the kind of people. She knows that Wunmi is helpless. She knows that Wunmi doesn't have the wherewithal now to tackle her. But if Bukky knows that you can tackle her, honestly, she will stop. She will stop. All this noise she makes, she's a coward. She's not that confident. So if she tries this thing with someone who, she won't even try with someone who will tackle her. Honestly, she will make her noise and hide in Manchester. But I'll go to that Manchester and get her there. So the point here, what I'm trying to state here is that she's trying to get at some people. She talks to everybody, but not everybody is going to take Bukky's bullshit if they know they can handle her. They will deal with her immediately. I don't know why people ignore her and leave her. But if she tries this, someone like me, I don't leave people. I don't. I won't leave her alone. I will make sure I embarrass her and get her arrested and deal with her. She will not talk. But when she knows that she can get away with it, she will run her mouth like Wasiu now that she's nailing. Wasiu won't mind her. He won't answer. That's all. Imagine if the dead could speak or see. I don't know how Mohbad would be feeling if he were alive.
Honestly, you know, when they asked the man that if his son were to come alive, what would he have said? That was the day that I knew that this man has lost it completely. Because I thought that he would have even felt guilt or something that, with the way he has acted, behaved since the son poofed or died, that if this boy is to come back, what would he say to him? You that you should first run away self and disappear, because definitely your son is not happy with the way you have gone about all of this. So it's sad. It's sad. But I know that nothing lasts forever. So even this will still come to an end. And 20th is here. I'm so looking forward to the gimmick they want to pull for this corona request.
Yes, they called it coronavirus. I was so shocked yesterday. I said, ah, she'll be, oh no, this woman. She was calling it coronavirus. Corona inquest. She was calling it coronavirus. Ay, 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 ay.
I mean, in fact, at the end of the day, all of us, at the end of the old Mohbad issue, I think all of us should gather and sue Joseph Aloba separately for assault. Because what is this? All this type of people he has made us to be dealing with. If not him, I wish we can gather and sue him for something. Like people that ordinarily on a good day, nothing will bring you and them together. Those ones will come on online and want to open their mouth and talk because we are addressing Mohbad's issue together, because we will not allow you to put us in the same spot or category as you. You know, categories of people who can't think, who can't reason, zombie group.
I can't wait for this to be over. I think I have to do a whole, how do I do it? Maybe put up an epistle that I'll read myself to everyone who has been a major actor in this thing that happened and who has been heartless about the whole thing and how their behavior, their character and this thing that happened Impacted some people. A lot of people have been traumatized by this thing. A lot of people have not settled down. School started.
Honestly, honestly, honestly.
A lot of Crying.
Oh, mommy, who took your voice? Who took your voice?
My what?
Your voice is gone.
No, I'm just irritated.
Okay, because your voice went very low. We weren't hearing you.
The man has just made it difficult for everybody. Only someone who doesn't have human feelings will see this kind of thing happen and think it's normal. It's not. It has impacted a lot of people's lives. And what I mean by impacting their life is not about that they can't, they it deeply for some people who have PTSDs of this kind of thing from their parents, they are coming to see it happen again, and they'll be re-traumatized by this. And people who have never experienced this, to say that someone's father can do this, and he's not showing any form of remorse, he doesn't care, and it doesn't matter to him that so many people care about Mohbad and his family, and because of that, that's why they're so involved in this. And to respect that, another person would just quietly deal with it quietly and not make a hell of a noise the way he's done it. That man. Very painful. For me, it has been a horrible experience, honestly, because I look at it every day. Why would anybody do this to his family? That's what I think every day. And
So horrible.
I listened to her because I've not had time to listen to her. Today, I sat down in my room, I listened to her, and honestly, I was crying. If people didn't stand up for her, where would she be? What would she have done with herself? Because you think she's helpless and you can come and do as you wish. You don't care. Ah, no. I think this will be left till we finish, till the whole thing finishes. Joseph Aloba will hear stories. I know that a lot of people will have things to write about him. He has not seen anything yet. Let's just get to the end of it. May God spare our lives. He has not seen anything. People will do pages. Editorial of Joseph Aloba. You see, he's waiting. Because so many people think he's not, he's irresponsible. Then you make people insult your family. You won't tell them to stop. Mm-mm. You pretend as if you don't know.
He does not care. Sis, Josie does not care. All he's after is the money and the property. That's just the fact. He does not care about anything. That man wants to make his money, wants to be rich.
Interrupt because I just want to ask a quick question. I just want to find out what time is the coroner inquest tomorrow? Does anybody know by any chance?
Hey, Sugar.
Nobody knows.
Usually they sit in the morning.
Okay, the British, I'm still in hospital, so just in case you see that they're out there, can you send me a message and I'll be able to like look at it? Because I'm about to get knocked out with my next med, so I just said, okay, let me just come and quickly find out so I can have a rough idea of what I'm
Sugar, sugar, would you rest, please?
No, no, I've got, no, what I want to do is just put it on and listen to the what they're saying there. I'm good, honestly. The British, don't worry.
Don Dada,
After this, me and you are gonna have a fantastic holiday. Don't worry. Let me just
I'm
Don
get through this.
telling you, somewhere in the Europe.
Dada, Don Dada.
Yeah.
Go and rest. Hey, Wunmi Don Dada, Don Dada.
Oh, but
Ẹ má bínú o, mo fi fóònù lẹ̀ ni o.
I've been waiting for my son to go.
Ẹ má bínú o.
If you leave me with this phone, I'm in trouble.
Mi rò bóyá ń gbọ́ mi.
Ah, trouble me.
Shubi, yeah. Don Dada.
Trouble me. I think you have to go down and come back.
Guys,
Trouble.
Yes, you have to go down, Chubby me.
by His grace, take care, everybody.
All right.
We love you.
Bye. Love you all.
Yeah.
Bye
Oh my God.
I'll message you tomorrow.
bye. Okay, darling.
Gonna update you.
Bye.
No worries.
All right then. Yeah. Bye.
Oh my God, Don Dada.
Ah, ṣẹ́rí àwọn tí Ọlọ́run kọ̀ kó ti Wùnmí, ọmọ Wùnmí mi báyìí. Àwọn tó ń nífẹ̀ẹ́ genuinely ni Ọlọ́run ṣàtì. Àwọn tí wọn ò ní any expectations of her. Ọlọ́run ṣàtì. Àwọn tí wọn ò ní any expectations
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
of her.
Chubby mi, ibi tẹ́ tí ń rìn kiri àbí ilé o. Ẹ ti gbé virus délé Chubby mi, ẹ jáde kúrò pátápátá. Kẹ bẹ̀rẹ̀ kẹ start from beginning. Ah, wọ́n ti lọ gbé virus wá lé o, ẹ gbà wá.
Ẹ jẹ́ kí n play the bit tí mo ní nínú conversation Mama Mohbad àti Baba Mohbad. At least ìyẹn àárí àtúnrí Jòsí analyse dáadáa, kò ń ṣàwọn tó lọ ń preach fún Jesse, kí ló kàn wá pẹ̀lú preaching wọn.
Gbọ́, èmi o, gẹ́gẹ́ bí èèyàn kan o, ṣé báwo tí mo kọ́lẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá, ọ̀rọ̀ àwọn méjì yẹn ni mo kọ́kọ́ rí. Ṣé báwo tí ìjọ tí wàhálà ṣẹlẹ̀, gbogbo ẹ̀ mo kọ sílẹ̀ ńbẹ̀.
Eléyìí kọ́ ni mo kọ́kọ́ fẹ́ play.
I'm telling you, I completely forgot that I was at work. People was hearing my voice and they are like, "Who are you fighting?"
Wọ́n tún deny nígbà tó kú.
How? Who is this person?
Wọ́n wá believe pé agbára bàbá Mohbad kò lè dá ja ìjà yẹn. Inú wọn ń dùn, wọ́n ń ṣe làwùlàwùlàwù, wọ́n ń gbé gbogbo oríṣiríṣi èèyàn jáde kó máa ṣiṣẹ́ fún wọn. Wọ́n tún ń lówó Mohbad, using Mohbad's money to fight against his justice.
Sure, you can hear lies.
Look at what is happening now. One with majority.
What is happening?
Àwọn èèyàn máa wò pé ah, torí mo wà lórí TikTok kan láàárọ̀ yìí, wọ́n ní àkódá gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún bàbá Mohbad, oníkàlùkù kan ṣiṣẹ́ ara ẹ̀ ní, kò sẹ́ni tó tẹ̀lé bàbá Mohbad lọ sàbújá, ó yẹ kéèyàn wà lẹ́gbẹ̀ẹ́.
Is this French Yoruba people? It's the French Yoruba people. That's an old one.
Àní Ọlọ́run ó ń fi ra ẹ̀wọ̀n sí pé lẹ́yìn òun kò sẹ́lòmíì.
It's a TikTok live thing from all these Yoruba people from West Africa.
After God, there's nobody in this life. One
Oh, okay.
The French Yoruba people.
with majority. Àní ọ̀rọ̀ bàbá mi tó kọ́ mi sẹ́
Okay.
Rubbish talk.
ó tẹ̀lé èèyàn láyé.
Pé ká lọ bèrè lọ́wọ́ Cynthia. Mo ti
Ẹ ti rí.
rí. Mo ti rí.
Mo mọ̀ pé Mohbad gan ó máa fi wọ́n ṣẹ̀sín díẹ̀ nínú ilé yẹn kan tó pa. Ó kàn jẹ́ pé wọ́n pọ̀ jù lọ ni. Torí mo rí kókó orí àǹtí Wùmí, mo rí kókó orí àǹtí.
Ẹ̀rí bí orí Wùmí ṣe wú ni, ẹ̀rí bí gbogbo ojú ẹ̀ ṣe wú. Ó nà án, ó rí pàgbára òun ò káwọn ọkùnrin yẹn, ṣùgbọ́n mú Wùmí yẹn, ó nà án dáadáa.
Bẹ́ẹ̀ni, ó fojú orí èèmọ̀.
Ẹ̀rí orí ẹ̀ ṣe wú bí orí onígbèsè.
Ó fún ní kókó lórí.
Kò ní gbádùn ayé ẹ̀ mọ́ bó ṣe wà yẹn.
Ó dẹ̀ ṣèdí pẹ̀lú ọkọ̀
Ẹ bá notice lọ́jọ́ tí Wùmí lọ sí àgáǹdé, wọ́n ṣojú nìkan ní orílẹ̀ nìkan ló yẹ kókó gbogbo àwọn ẹ̀kẹ́ ẹ̀ báyìí. Gbogbo ojú ẹ̀ bẹ́ẹ̀ kó faṣọ cover ojú ni rí ó faṣọ cover.
Nígbà tí bẹ́ẹ̀ wọn òde fẹ́ wọ́n sọ pé mo tẹ̀ wọ́n pé big girl kan ni àṣé kò tiẹ̀ fáyín rárá rárá. Nígbà tí màtá yẹn ṣe hot.
Ọmọ street tó mugbó ni Wùmí. Wùmí ò ṣẹ̀ṣẹ̀ máa pààyàn bó ṣe wà yẹn.
Èyí tí ni wèrè ń lò, wèrè wọ̀wọ̀ bí wèrè. Àní ìgbà tó dẹ̀ ṣí pósí Mohbad lọ́jọ́ yẹn, orí mi dẹ̀ gbóná. Mo dẹ̀ wọ́ndà pé báwo ni ìyàwó olóògbé wọ́n ṣe máa kọ́rùn ọkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn tí wàá dẹ̀ wà ń bẹ̀, wàá dẹ̀ máa wò ó.
Ó wà bó sọ fún pé kó má ṣe.
Ó tún sọ fún wọn wípé kán má ṣe.
Kó má ṣe, kó má ṣe.
Torí nǹkan tó ti ṣe síbẹ̀ ni.
Àná mo ṣí lọ́mọ yẹn ṣẹ̀.
Wọ́n máa
Ọmọ òṣì, ọmọ burúkú, ọmọ àdánù, ọmọ tó yẹ kọ́kọ́ ti fi ṣe wọn oṣù dànù láti kékeré.
Gbogbo wọn máa kú kú gbígbóná ni, ikú gbígbóná náà máa kú. Ikú wọn ò ní tutù lágbára Ọlọ́run náà wọlá inú àwẹ̀ yìí.
Àwọn èèyàn míì olójú pátá, Wùmí olójú pátá, olórí burúkú lọmọ náà.
Ẹni tẹ́nu ẹ̀ ṣe wú, tẹ́nu ẹ̀ wú dọ̀dọ̀rọ̀ dọ̀dọ̀rọ̀ bíi ọmọ.
Ojú ẹ̀ dàbò ojú pátá, olójú pátá ni, ọmọ òṣì,
Ọmọ yóò dára, ọmọ yóò dára.
olórí burúkú ọmọ.
Mi mọ nǹkan tí Mohbad rí lára ọmọ ò dá.
Ṣé ẹ rí ọmọ success?
Ẹ wo ìgbà tí Mohbad wà lówó ní olórí burúkú ẹ̀ wá ń fine o. Ẹ lọ wo throwback picture ẹ̀, kò fine tààtà.
Ọmọ success, ẹ máa gbọ́ ẹgbẹ́ kí n sọ nǹkan kan. Ọmọ success, ṣé ẹ rí gbogbo ilé tó wà ní ẹ̀gbẹ́ ibẹ̀ yẹn, ní ẹ̀gbẹ́ ilé Mohbad, gbogbo kámẹ́rà wọn ló ní information, torí gbogbo ọ̀nà tó wọnú ilé yẹn ni oníkálukú ṣe kámẹ́rà tiẹ̀ tó wọ̀, torí tá bá wọnú ilé mi nísìnyí, tá bá fẹ́ trace wọn, tá bá mú kámẹ́rà yẹn, gbogbo ọ̀nà tó wọ bẹ̀ ni wọ́n máa rí. Kì í ṣe pé lè Mohbad nìkan, gbogbo ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad, wọ́n ní gbogbo information wọn lọ́wọ́, ẹ̀rù ń bà wọ́n ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wà lọ́wọ́ everybody wọn, àyàfi tí ó bá sí kámẹ́rà mẹ́lòó kò, ṣùgbọ́n tó yẹ pé kámẹ́rà wà, ẹ mọ̀ pé gbogbo ọ̀nà tó wọ street kan, tẹ́ bá ti lè ṣe bí ni wọ́n ṣe lọ gbọ́rọ̀ yẹn, bá ṣe ṣe kámẹ́rà yẹn, gbogbo ọ̀nà tó wọnú bẹ̀ yẹn ni kámẹ́rà yẹn rí. Kì í ṣe inú ilé wọn nìkan, gbogbo ọ̀nà tó wọ bẹ̀ pé gbogbo àwọn tó ní wà lé yẹn, gbogbo ọ̀nà ní kámẹ́rà náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bí wọ́n ṣe pa, bá ṣe ṣe gbogbo ẹ̀, gbogbo ọ̀nà ti rí, gbogbo wọn náà rí o. Àti sábà fẹ́ sílẹ̀ lóko o, gbogbo wọn náà rí nǹkan tó ṣẹlẹ̀ torí gbogbo
Wọ́n rí ìnà àwọn olórí burúkú ni wọ́n. Àní àwọn ọlọ́pàá tó ní he bled profusely, ayé wọn gan máa bàjẹ́ ni. Ayé wọn máa bàjẹ́.
ayé wọn máa làbà ní.
Ẹṣẹ́ tí ẹ rí ọlọ́pàá àwọn Èkó yẹn, olórí burúkú làwọn gbogbo ọlọ́pàá Èkó yẹn àti commissioner of police oníkù bẹ̀m̀bẹ̀. Wọ́n ti kówó jẹ, wọ́n ti kówó jẹ, ikùn ti wú, ikùn yín sì máa padà bẹ́, ẹ̀yin commissioner of police.
Ó máa bẹ̀ ṣe báwọn ọmọ wọn náà wà lẹ́nu ẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló máa gbaṣọ lọ́rùn wọn last last. Bí àwọn rò pé máa yẹn ń ṣeré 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 má ṣe pé pẹ̀lú ìsìnjẹ́ kan ṣe ń ṣe bó ṣe wù wọ́n. Ojú ta gbangba bí eléyìí náà máa bọ́ aṣọ lọ́rùn.
Ṣé tí ẹ rí ọmọ àlè nínú wọn yẹn, Sanwó-Olú olórí burúkú yẹn, wèrè ń gbó, ó ń gbó bí ajá àdùgbòlugu nígbà tó ń bi wípé ẹ kí ló fẹ́ kókó jọ torí Ọlọ́run kó bá wa ṣe case Mohbad. Olórí burúkú ẹ̀, ó ń kígbe bí ajá àdìgbòlugi, olórí burúkú ọkùnrin.
Ṣé bí gbogbo wọn náà, ẹni tó bá fi bí san, ẹni tó bá fi bí san ire yóò gbà á. Kò sẹ́ni tí ò ní gbẹ̀san wa ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó máa gbà á. Gbogbo wọn ni ó gbẹ̀san wa wọn lágbára.
Ẹ̀san tiẹ̀ ti ń ké torí Ọlọ́run fi adé, ó fi dé Mohbad, ó fi dé ládé.
Ló tẹ̀ máa wọ́n
Ọlọ́run wò ṣùṣù, ó dé ládé. Ẹ̀dẹ̀ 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 cut life ẹ̀ short. Ẹ̀rù bí ẹ̀yin máa wà nílé ayé tẹ́ máa nísinmi, ẹ̀ ní nísinmi.
Ọmọ tí wọ́n pa nínú bí kí lẹ gbọ́ tán sọ lórí ẹ̀dùn ní?
áàkì.
Kí lẹ gbọ́ tí wọ́n sọ lórí
Even Bella Shmurda ọ̀rẹ́ ẹ̀ wèrè tó lọ́ ń kọ "Elijah, can you bring my brother back?" Olórí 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 burúkú, ṣe ti ẹ bá rí wèrè ara ẹ̀ lẹ́yìn that first time tó lọ́ ń post "Street go scatter", na Twitter the wèrè dey get mouth guys.
Mouth like because he was just mentioning in the market, in the market. Ile Alagbo is different from in the market. Like they have, like maybe they create a room. Even if that person is having, she has a store in the market, is it doesn't mean that inside that market she gave birth.
Mm-mm.
They have like their own small clinic.
I know, yeah.
Like sometimes most of them work with, they have nurse that maybe in case of any
Yeah. I wanted to tell you that, yes, I wanted to tell you that in northern Nigeria, a lot of women don't give birth at the hospital. No. Àgbo iná làwọn náà máa ń lò at home.
Yeah, but I knew I would, yeah, that to my own best of knowledge, because I could remember like there's one of my where when we are growing up in my parents' place that there's one man like
Yes, it was sarcastic.
that they normally give back to at his place, like, and his wife has a shop at the marketplace, but in their house they like a clinic, like they still have a
Yeah.
So like midwife.
not, you know, all this kind of nuts in Nigeria, like
Midwife.
Yeah, and some
Yeah,
Not really midwifery.
of them, yeah, some of them are men and they are midwives. Yeah, I see a lot of them at home.
It's midwife. Yeah, it's midwife.
Local ones, yeah.
Yeah, like they will have one nurse that they can quickly have access to. Okay, come on, someone wants to give birth, so do you understand? Just to have that medical knowledge. But it's not that like Ile Alagbo in the market. Like it's just.